Ooni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá two, kábíyèsí o, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ kó pẹ́ lẹ́nu, kánrin kése. Àwọn la rí tí wọ́n yọ̀ lọ́wọ́ láàfin bí Olori Mariam Ogunwusi bí wọ́n ṣe bí ìbejì làǹtìlanti. Wow, see this lovely video. Ibi bí láti rí ẹ video shoot Olori Mariam Ogunwusi nígbà tí wọ́n ṣì wà lóyún. Ah, this is so beautiful. Ọkùnrin méjì làǹtìlanti ni Ọlọ́run bá fi ta wọ́n lọ́rẹ tí wọ́n bí sí ààfin. A big congratulations to them. A rí bí àwọn lovers, àwọn olólùfẹ́, àwọn aráàlú, olújùmọ̀, àwọn olóyè, olórí láàfin, everyone was just rejoicing for the arrival of the baby twins. God bless the newborn baby. Bá a ṣe rí Princess Toyin Kolade nìyẹn, Iyalaje of Ooni of Ile-Ife, bí wọ́n ṣe sọ̀rọ̀ sókè nìyẹn. This is the day that the Lord has made. We will This word resonated deeply with me upon hearing the wonderful news of the birth of our brand new Ogunwusi twins. Princess Toyin Kolade, àwọn ni wọ́n sọ báyìí o. My dearest Olori, my joy know no bounds that if you ride a horse inside me, it soon stumble. Ọ̀rọ̀ Yorùbá ni wọ́n sọ sí òyìnbó bíbí. Wọ́n ní bínú àwọn ṣe dùn tó, tó bá ń gẹṣin nínú àwọn kò lè kọsẹ̀ for this good news táwọn gbọ́. As I celebrate with you throughout your ninth month journey, I witnessed your struggles, your doubts, your mood swing and body changes. Regardless of this, you stood firm in believing God that He would complete the work He started. Despite the doubts of others, God has turned your story around, just as He transformed the fortune of the Zionites in the Bible, making them appear like those who were dreaming. Ìgbà tí Ọlọ́run bá dá ìkólọ àwọn Síónì padà, ó dàbí àwọn tó ń lálàá. Olórí, congratulations to you. I am immensely grateful and excited that you had a peaceful delivery, emerging unscratched and unfazed by the journey. I thank God on your behalf and praise God for the House of Oodua for this newest addition. Will surely be lasting for blessing forever. From Olori Mariam to Iya Ibeji, God is wonderful. Your transition from story to glory is marvelous. From Olori Mariam to Iya Ibeji, God is wonderful. Your transition from story to glory is marvelous. And I thank God for making this journey a triumphant one for you. A kú ewu ọmọ ayọ̀ àbàrà tíntín. Wow! Olori Mariam la rí tí wọ́n ń kí, tí wọ́n ń ṣàdúrà fún wọn báyìí o. A rí bí Princess Toyin Kolade, Ìyálájẹ́ of Odùduwà land nílé Ifẹ̀, bó ṣe kọ this lovely write up láti fi kí wọn wípé wọ́n kú oríire wọn nínú àwọn dùn. Ẹ má bá a kí Olori Mariam in the comment section, má bá a ṣàdúrà fún wọn, kẹ́dẹ̀ tún má bá a subscribe. I love you so much.
Alájọ̀dé bíbejì, gbogbo ayé ló ti gbọ́. Àkàndé ti bíbejì, gbogbo ayé ló ti gbọ́. Àkàndé ti bíbejì, gbogbo ayé ló ti gbọ́. Kò ní bàtẹ́ ẹ máa sọ mẹ́fọ́. Kò ní bàtẹ́ ẹ máa sọ mẹ́fọ́. Àkàndé ti bíbejì, gbogbo ayé ló ti gbọ́. Ọmọlájò ọmọlọ́yẹ. Ọmọlájò.